Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àmọ́ ṣẹrẹ́ ni tó bá ló kọ̀nà tí màá gbé gbà bíi ti Esabod àti àwọn ìmíì, ìnira lẹ máa fi lólé ayé yín. Esabod, Esther Tokunbo Abọ́dẹrìn, ọmọ Fóyèkẹ́, ọmọ Yáyì, àwọn ọmọ ò ní rí dùnú o. Gbogbo ọmọ tó tara ẹ jáde ó máa pàdé alátakò. Tó bá kè ní kọ̀la kí wọ́n ṣe wọ́n ní àánú, aláàánú wọn kàgbákò. Esther Tokunbo ọmọ Fóyèkẹ́, tó bá ku èní kọ̀la kí wọ́n fúnra rẹ̀ kó pàdé aláàánú, aláàánú á rí wàhálà yìí. Ebi apá ẹ́, wàá jẹ gugu kẹ́yìn ẹran, wàá wà kísà kẹ́yìn aṣọ. Mo fi ọlá igbe tí ìyá mi sun ní àyájọ́ ẹ̀ní lọ́jọ́ náà tó bí mi, mo fi pa láṣẹ ni. Esther Tokunbo Àṣàbí Abọ́dẹrìn ọmọ Fóyèkẹ́, ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ ò ní tán nínú ilé ẹ, tàwọn ọmọ tàwọn ọmọ ẹ. Àdàbí tí n bá ṣẹ̀ ẹ́, àdàbí gbogbo ẹ̀sùn tó fi kàn mí tí n bá mọ̀ nípa ẹ̀. Àdàbí ó jẹ́ ó jẹ́ pé àdàbí tí n bá wọ àwọn ọmọ ẹ tí mo rò pé kó bàjẹ́ fún wọn. Esabod, àmọ́ látijọ́ tó ti bẹ̀rẹ̀ ogun yìí ni mo mọ̀ pé ó ti tán fún ẹ. Ìṣubú ẹ ti dé àti wọ́, àtàwọn tó gbéṣẹ́ fún ẹ, àtàwọn tó sọ pé òun gbèjà, àtàwọn tó ń sọ pé kó o má ṣèbàjẹ́ lọ, ìbàjẹ́ ò ní tán nínú ilé yín. Tábí amọ́ bá sùn gbalaja wọn máa ló kúnlẹ̀ ni. Tábí amọ́ bá lọ́ṣọ́ bímọ wọn á ní ìkúnlẹ̀ ni. Esther Tokunbo Abọ́dẹrìn ọmọ Fóyèkẹ́, ọmọ Yáyì, ọmọ James Abọ́dẹrìn, kò sí ohun tó o lè ṣe láyé ò ní mọ̀ ṣe lójú ọmọ aráyé. Tó o bá ń tó o jọ, ó máa máa túká ni. Wọ́n ní ẹ̀gà fẹnu tú, ẹ̀gá tún wá fẹnu kọ́, ẹ̀gá fẹnu tú. Ìmọ̀tún ìmọ̀jọ ọmọ ẹni bí kò kí ń dọjọ́ alẹ́. Esther Tokunbo Abọ́dẹrìn, imú ò ní jọ lórí owó, imú ò ní jọ lórí ẹ̀mí gígùn, imú ò ní jọ lórí ìfọ̀kànbalẹ̀, imú ò ní jọ lórí àlùbáríkà, imú ò ní jọ nínú ìdùnnú. Àdàbí tí ń bá ṣe ẹ o láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, àti wọ́, àtàwọn tó lóun polówó fún, àtàwọn tó ń gbèjà. Lọ́lá pẹ́yọ kan ni mímí ò pé méjì lọ́wọ́ ìyá mi. Ò ní rí kó jọ tọmọtọmọ. Kò síbi tí gbogbo ọmọ ẹ pátá lè dé, látòrí Tina, dórí ilé kan, dórí Wálé, dórí Anna, dórí àrọmọdọ́mọ ẹ, ó dègún fún ẹ látẹ̀ní lọ. Ebi á pa wọ́n, wọn ò ní rí aláàánú, wọn ò ní rí ìdùnnú látàárọ̀ dalẹ́. Ó di ègún nínú ìdílé ẹ. Esther Tokunbo Abọ́dẹrìn ọmọ Fóyèkẹ́, Fóyèkẹ́ ọmọ Yáyì, ó ti pẹ́ tó ti ń ṣe é, tèmi ló máa fi ṣàṣemọ́. Ìdààmú, wàhálà ò ní tán nínú ìgbésí ayé ẹ, torí tálábíamọ bá dọ̀bálẹ̀ bímọ sẹ́wọ̀n ló kúnlẹ̀ ni, tó bá fẹ̀yìn lélẹ̀ bímọ wọn ló kúnlẹ̀ ni. Esabod, kó o ṣoore ibi ló máa fi gbà, kó o ṣe bí ikú ló máa fi gbà tọmọtọmọ ẹ. Ọlọ́run á bá mi dà ẹ́ láàmú. Tina làkọjá ewé yẹ bí mo ṣe jẹ́ àkọjá ewé ìyá àti bàbá mi. Àmọ́ gbé ogun dìde nítorí ohun tí ó jẹ́ pé ìwọ nìkan Ló lè bá ìṣẹ̀dá ẹ̀ sọ. Ah, Tina, ọ̀rọ̀ bí ogun, bí ẹkún, bí òṣè kò ní tán nínú ìgbésí ayé ẹ̀. Lórí Wálé, lórí Anna, lórí àrọ́mọdọ́mọ ìwọ Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn. Bó o ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe èpè fún Àríkẹ́, tó ń sọ àsọtẹ́lẹ̀ ìbànújẹ́ sínú ayé Àríkẹ́, ó yá kó parapọ̀, kó dìde, kó di àdúrà fàríkẹ́, kó di ìbànújẹ́ fún Tina, àkọ́bí ìwọ Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ọmọ òjò ọmọ lọ, ìbí òjò bí lọ, ọmọ ọlọ́mọ ni wá. Ọmọ òjò ọmọ lọ, ìbí òjò bí lọ. Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mẹ́rùn orí ìso, ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn ti bá ẹ. Ẹdìyẹ òpípé òkì níyì láwùjọ. Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn ò ní níyì mọ́ látẹ̀ní lọ. Ó di pàǹpà yakata fún ẹ. Mo fi àyájọ́ ẹni yìí, ọlápẹ́ àtijọ́ ta ti bí mi, mi ò fi dojú kọyàn báyìí rí, àmọ́ mo fi dojú kọ ẹ́ nítorí ó ṣẹ̀ mí ní ẹ̀ṣẹ̀ tó dùn ìṣẹ̀dá mi, ó ṣẹ̀ mí ní ẹ̀ṣẹ̀ tó dùn òkú ọ̀run nínú sàárè, ó ṣẹ̀ ìṣẹ̀dá ọmọ ìkókó, ó ṣẹ̀ ìṣẹ̀dá àgbàlagbà, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ ìṣẹ̀dá mi. Àwọn tó tẹ̀lé mi wálé ayé, wọn ò ní dáríjì ẹ, ò ní ràánú gbà tọmọtọmọ. Àní torí pé ibi daka sí mọ́mọ́, àní torí pé ọmọ daka sí mọ́ ibi, àní torí pé à ń gbé ọmọ lọlé ká gbé bímọ. Látẹ̀ní lọ di ibi. Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn, Tina ọmọ Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn, látẹ̀ní yìí lọ ó di ibi, ó tún bá èèyàn gidi tò mọ́ láyé. Láti èní yìí lọ, mo fi àyájọ́ èní yìí nínú ìbànújẹ́. Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn, mo fi pa á ní àṣẹ pé látẹ̀ní lọ, ibi ò ní tán lọ́dẹ̀dẹ̀, ibi ò ní tán nínú ayé ẹ, ìkorò ò ní tán nínú ayé ẹ àti láyé gbogbo àwọn ọmọ ẹ. Tina, bó ṣe jákọ̀ọ́bí Esther ni mo jẹ́ àkọ́bí ìyá mi. Ibi ò ní tán nínú ayé ìwọ Tina Àjọkẹ́ ọmọ Esther Tòkunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn. Ibi ò ní tán nínú ìgbésí ayé ìwọ àti ìyá ẹ̀ Tina àti Anna, nítorí a máa ń rí ibi mọ́lẹ̀ ni. Gbogbo ohun tí mo sọ sínú ìṣẹ̀dá ẹ̀yà àdàbí ni o. Àdàbí tí ń bá mẹni tó gbé mi, àdàbí tí ń bá mẹni tó wẹ̀ mí, àdàbí tí ń bá mọ bí tó da omi ìwẹ̀ mi sí, àdàbí tí ń bá mọ aṣọ tó kọ́kọ́ fi gbé mi ní gbogbo nǹkan tí mo sọ yóò ní ṣẹmọ́ ìwọ Esther Tòkunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn ọmọ Fóyèkẹ́, Fóyèkẹ́ ọmọ Yáyì, àti wọ́ àtàwọn tó lóun gbèjà àtàwọn tó ń gbéṣẹ́ fún ẹ. Ogun a máa ṣí ni mú, èpè ò kì í ṣìyànjà. Mo gbé àdàbí síwájú ẹ. Àdàbí tí bá gbé ọjà mi lọ bìkan pé kán fi ba tiwọn jẹ́ lókù ní kòrò ní dé bá wọn tọmọtọmọ wọn, èyí tí kò tí ì rọmọ bínú wọn. Kóró lòjò ń dún, kò ní bá wọn gbọ́ kóró. Tó bá gbọ́ kóró, òjò ló dún. Ó ṣe ìṣẹ̀dá mi Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, Esther Tókunbọ̀ Àṣàbí, ó purọ́ mọ́ mi, ó takò mí. Sórí gbogbo ẹnu, gbogbo ẹnu, ojú etí tó gbọ́ tó sọ nílọ́po ìlọ́po wọn ní ìbàjẹ́ máa fi bá ẹ àti gbogbo ọmọ ẹ pátápátá.
Mi ò ṣẹ́ Esther Tókunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn, mi ò rò ẹ́, mi ò dẹ̀rò páríkẹ́ ṣe àbórò ẹ́, mi ò rò pọ́ba ṣetán má kúrò ẹ́, mi ò rò polúwa dúró tì mí tán rò ẹ́, mi ò rò pé Abdulateef ṣe ẹ́, mi ò rò pé ó pàdé wa rí débi pa máa jókòó, débi pa máa ronú pé mo fẹ́ mú tiẹ̀ gbọ́. Ọlá pé mi ò fi oúnjẹ ẹ̀dẹ̀ láàmú, mi ò fi ibi tó o ti ń rówó dẹ̀ ẹ́ láàmú, mi ò fi ọmọ dẹ̀ ẹ́ láàmú, mi ò fi ayé ní ẹ́ lára, mi ò fi atẹ́gùn ní ẹ́ lára. Àmọ́ ìwọ ló kọ́kọ́ gbègbèsẹ̀ ní gbogbo ohun téèyàn fi ń jẹ́yàn láyé ló fi ní mí lára. Ìnira ò ní kúrò nínú ara ẹ àti gbogbo ọmọ ẹ pátá àti gbogbo èèyàn tó bá ń bẹ́ ẹ ṣe pọ̀. Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn o. Ikú ò kí ń jẹun ẹni kó pani ẹ, àrùn ò ní mú mi ẹni kó mú ni. Ó ti bá mi jẹ, ó ti bá mi mu, àmọ́ dà mí. Ó ti gbà nínú ogún mi, ó ti bá mi múlẹ̀. Ogún tó dẹ̀ jẹ́, ogún tó kóró ni, ìwọ ló jẹ́. Kò dẹ̀ kò sẹ́dá tó ń jẹ́wọ́ tó ń gbáyé. Látẹ̀ní lọ, Tókunbọ̀, gbogbo aṣọ ìyá rẹ̀ ó gbọ́dọ̀ ya túútúú. Kò sorógbó tó ń yàn láì ṣe pọ́n máa là á. Ò ní là débi pé ó máa yàn. Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, Tina ọmọ Esther Tókunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn, ọmọ Fóyèkẹ́, ọmọ Yáyì, látẹ̀ní lọ, odorógbó tí wọn ò là ò ní yàn. Anna ò ní yàn. Lẹ́kan Wálé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tara Esther Tókunbọ̀ Àṣàbí ọmọ Abọ́dẹrìn, Esther Tókunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn ọmọ Fóyèkẹ́, Fóyèkẹ́ ọmọ Yáyì, ò ní yàn tọmọtọmọ. Ajé á rí ẹ sá, iyì á rí ẹ sá, ẹ̀mí gígùn á rí ẹ kú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.